Yeah. Original Densi doo baka, i sabi toch. Want ya so man e libi aki, den man ke ta fuck you up ku wan soni di i ta du. Meki den taki san den wani, meki den du san den wani, ma mi sabi taki mi no e yesi den. A Masra Gado da loktu, mi libi de ini en anu. Faya speti man anga wikitman no srefi en. Meki den taki san den wani, meki den du san den wani, ma mi sabi taki mi no e yesi den. A Masra Gado da loktu, mi libi de ini en anu. Society man anga dyalusuman no e si en. Bika mi libi na un sa kofi, a un sa kofi. A mi beta feti ku den oto wan fi, den abi wan bete libi, bete libi. Mi libi na un sa kofi, a un sa kofi. A mi beta feti ku den oto wan fi, den abi wan bete libi, wan bete libi. A meki den taki san den wani, meki den du san den wani, ma mi sabi taki mi no e yesi den. A Masra Gado da loktu, mi libi de ini en anu. Faya speti man anga wikitman no srefi en. Meki den taki san den wani, meki den du san den wani, ma mi sabi taki mi no e yesi den. A Masra Gado da loktu, mi libi de ini en anu. Society man anga dyalusuman no e si en. O meki den man dati e go plei yu mati, ma baka baka na den srefi mati dati e kiri. Faya speti meki mi fai den man dati, meki den sabi taki mi e tapu mi ai, ma noiti mi no e sribi. Omeni den wikitman aki den ke kii mi, ma Masra Gado a liba, en mi ta begi fu a sa tyari mi. Pe a sa luku fesi da mi, na luku baka da mi, ai na Yesus Kristus di a sa fa mi. Wat fa mi e singi ya, mi no e plei sabiman. A sani san mi sabi mi e sori den moro pikinwan. Taki meki den go na skoro fu feni wan wroko. Da tamara da yu srefi o si taki a libi o. Ai meki den taki san den wani, meki den du san den wani, ma mi sabi taki mi no e yesi den. A Masra Gado da loktu, mi libi de ini en anu. Faya speti man anga wikitman no srefi en. Meki den taki san den wani, meki den du san den wani, ma mi sabi taki mi no e yesi den. A Masra Gado da loktu, mi libi de ini en anu. Society man anga dyalusuman no e si en. Bika mi libi na un sa kofi, a un sa kofi. A mi beta feti ku den oto wan fi, den abi wan bete libi, bete libi. Mi libi na un sa kofi, a un sa kofi. A mi beta feti ku den oto wan fi, den abi wan bete libi, wan bete libi.
Paki kembe, un di sami. Boki ati sembe, un di sami. Taku ati sembe, un di sami. Disi ati sembe, un di sami. We di fasi fa mi ta libi hen ta hati. Di soni di mi ta du hen ta hati. I ta mbei moiti nomo fu sa kii mi. Ma Masra Gado a liba mi o ta begi. Pe a sa yepi mi pasa ini den sondi. Den sondi te ta kon a mi pasi. Papa wai maka puu a mi pasi. Pe mi sa feni di u mi wini. Taku ati sembe, un di sami. Boki ati